Gẹ́gẹ́ bí a ti ṣe àdéhùn fún yín wípé a lọ sí Igbó Òkè Lágelú nílẹ̀ Ìbàdàn, tí a sì sọ fún yín pé ipò tí a bá àyè yẹn, ó jẹ́ eléyìí tí kò bójúmu, tí kò yẹ. A sọ fún yín wípé a láǹfààní láti bá àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́, tí wọ́n jẹ́ ọmọ Lágelú, tí wọ́n jẹ́ ọmọ Igbó Òkè, a láǹfààní láti bá wọn sọ̀rọ̀ níjọ́ tá a lọ síbẹ̀. A sì sọ fún yín pé a tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí wa láti jẹ́ wípé ká mọ ohun tó fa bíbẹ̀ yẹn ṣe rí. Ó yẹ ká kọ́kọ́ mọ díẹ̀ nípa Lágelú gan. Àwọn kan sọ wípé ó wọlẹ̀, Lágelú wọlẹ̀ síbẹ̀ yẹn ni, àwọn kan ní wọ́n sin síbẹ̀ yẹn ni. A mọ nǹkan tí ó ṣe jẹ́, ṣùgbọ́n Yorùbá ní ẹnu oníkàn òun náà ni a ti gbọ́ pọ̀n. Ọ̀rọ̀ sì lè dùn lẹ́nu àlejò bí ò ṣe onílé. Ìdí nìyẹn tá a fi gbéra tí a fi wá sí agboolé Lágelú Abọ̀kè ní Bẹẹrẹ nílùú Ìbàdàn. Àwa bá àwọn tó jẹ́ bàbá ní agboolé láti bá wọn sọ̀rọ̀. Bàbá, ẹ kọ́kọ́ bá ní káwọn aráalé tí wọ́n ń wò wá, tí wọ́n ń gbọ́ wá.
Èmi tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀ yìí ni Olùṣọ́-àgùntàn Paul Orísunmibárè Àbọ̀kè, akọ̀wé Lágelú Ọ̀yọ́.
Ẹ ṣeun. Ẹ wá jẹ́ kí á bẹ̀rẹ̀ báyìí. Bàbá, ta ni Lágelú ní ráńpẹ́?
Lágelú ọ̀rọ̀ Àpáta Màjà wá láti ìlú Ilé-Ifẹ̀. Lẹ́yìn tí Ọ̀rànmíyàn kọ́ jáde tó lọ tẹ ìlú Ọ̀yọ́ dó, Ọ̀yọ́ Lágelú náà wá pinnu lọ́kàn pé òun náà lọ tẹ ìlú tòun dó. Ló fi gba igbó Ìparà wá.
Ìparà.
Igbó Ìparà náà ló wá tẹ̀dó sí. Lóòótọ́ ló bá àwọn jàǹdùkú ńbẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ mọ́sùnta yẹn ló lé wọn lọ títí tí wọ́n wá tẹ ìlú yẹn dó. Lẹ́yìn tó tẹ̀dó tán, gbogbo nǹkan ń tẹ̀síwájú. Ìtàn ti jáde tí wọ́n ti kọ́ tó fi jẹ́ pé àkọ́kọ́ ìṣẹ̀ṣe tí wọ́n kọ́ ṣe ńbẹ̀ ni pé abuké ni wọ́n fi rúbọ. Lẹ́yìn yẹn, ìlú wá bẹ̀rẹ̀ sí gbòòrò. Àwọn egúngún, ẹ mọ̀ pé gbogbo ìlú egúngún tí máa ń lọ idán ní wọ́n ti máa ṣeré. Wọ́n wá wá igbó Ìparà yẹn, wọ́n wá bá Lágelú pé iṣẹ́ tiwọn náà bẹ̀rẹ̀ sí pé bá a ti rí wọn, wọ́n ń pidán, wọ́n ń ṣe ìlàsọ déédéé ya mọ́ eégún lójú. Wọ́n rí i pé lágbájá ló wà ní abẹ́ aṣọ. Wọ́n bá lágbájá ló wà lábẹ́ bí òkìkí ṣe lọ kàn bá Aláàfin Ọ̀yọ́ nìyẹn. Aláàfin tó sì wà nígbà yẹn là ń pè ní Ṣàngó. Wá kìkì ló bá ní Lágelú ti bawo jẹ́ o. Awo ò bàjẹ́ láti Ilé Ifẹ̀. Lágelú ba gbogbo jẹ́. Torí náà, àwọn pa Ìbàdàn run. Ìlú yẹn ò ní sí mọ́. Ó ní kí Lágelú ó wá. Lágelú ò dáhùn. Wọ́n bá ní wọ́n lọ gbé wá. Àtòkú àtàyè ẹ̀. Wàhálà yìí ló mú ìjà wá láàrin Lágelú àti àwọn tí Ṣàngó.
Ṣàngó rán, Aláàfin Ṣàngó rán.
Wọ́n lọ gbé wá. Lágelú sì rèé, jagunjagun ni láéláé. Gbogbo wọn náà mọ̀ ọ́n, òkìkí ẹ̀ ń kàn tẹ́lẹ̀.
Alágbára ni.
Wọ́n alágbára ni. Gbogbo wọn bá nígbà tí ó rí pé kí ni kíní yìí, òun wá ronú lọ́dà. Ọwọ́ àwọn ará bí ń le lára òun àwọn ọmọ ogun òun. Ó wá ní kó lọ sí, wọ́n rán sórí òkè kan. Orí òkè yẹn ló wá lọ. Nígbà ó dórí òkè yẹn, wọ́n bá dènà mọ́ kó má padà wá sí ìsàlẹ̀. Kò sí ohun tí ó jẹ lórí òkè, òru ló bá ń bẹ̀. Ló bá ń jẹ òru.
Bàbá, kẹ́ tó lọ jìnnà, ṣé orí òkè yẹn, ṣé ibẹ̀ yẹn náà ló wà? Ṣé àdúgbò yẹn náà ni?
Ìyẹn wà níbẹ̀.
Òkè.
Ó ti kúrò nígbà Àpárá.
Òkè tí kò nígbà Àpárá.
Ẹ kúrò Ìpàrà. Nígbà wọn ti ń jà tí Ifá ti ní kó lọ sórí òkè. Orí òkè yẹn ló wà. Ó sì dórí òkè yẹn. Ọ̀nà kan náà ló wọbẹ̀. Ní wọ́n bá tún dènà mọ́ nísàlẹ̀ pé Ó kú sórí òkè.
Kọ́sá máa wà.
Nígbà tó Ọlọ́run ọ̀kẹ́ Ìbàdàn lọ́lọ́run kẹ́ jù. Ó wá bá àwọn òro tó ti tí ọ̀pá àti ìta bá ń jẹ òro, àwọn àgbẹ̀ tó bá ń bẹ̀ bá fẹ́ bá ń ṣègbè jẹ pé Ìbàdàn ní ọmọ àgbẹ̀ ọmọ àgbẹ̀.
Kọrí mọ́.
Orí ní ń pè ní ẹ̀kọ́. Kára ọ̀gbìn ní ń fi òun gan ní wọ́n fi ń ro ẹ̀kọ́ lórí iná tó tóbi tó torí pé wọ́n ta pinnu ni. Tó wọ́n bá ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n bọ́ bá ti dè ilẹ̀ mọ́ á wálẹ̀, wọ́n á jà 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 jà, á tún padà sí orí òkè. Ọmọ àtijọ́ kan ni ènìyàn kan bá yọ sí i. Ènìyàn yìí wá yàtọ̀ sí èèyàn. Ọ̀gá ìjà ó sì gbọ̀nlẹ̀. Ọmọ kọ̀ọ̀kan wá tóbi. Wá kí arákùnrin, kí ló ń wá níbí? Tó ọba kò gbègbè mú kúrò tó lè wá sí. Ó ní wá dókè ọ padà sí ìlú rẹ̀, ìwọ náà lọ tẹ̀lú rẹ̀ lọ. Ń lo wọn tẹ̀lú ìwọ náà lọ tẹ̀lú. Ìyẹn parun. Wọ́n jọ ṣàdéhùn, ìyẹn wá ní nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò ṣe. Ó sì mú owó tẹ́lẹ̀ ṣe. Lẹ́yìn ẹbọ tó rù yẹn, ohun tí òun ọgbọ̀n ni pé bí àwọn olùkọ́ pokùnso náà bá sọ̀kalẹ̀. Gbogbo àwọn tó ti fojú kẹ́ pé lágbájá èmi mo rí ọgbọ́n wá, náà bá ń lé wọn lọ, wọ́n bá fi bá wọn jà. Ibi tẹ̀ ibi tẹ̀ ẹ lọ yẹn pè ní àwọn. Àwọ̀ ọ̀wọ́ tán èrò ni.
Ló di àwọ̀tán.
Àwọ̀ ọ̀wọ́ tán èrò níbẹ̀. Torí ètùtù tó ṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti wọlẹ̀, àwọn tó ti digi, àwọn tó ti di kíní, wọ́n rìlíìsì wọn padà dé. Wọ́n ọdún ọba tí a dé pé ẹ lọ tó lágbájá náà, lágbájá náà, ní ẹ̀fìn gbogbo àwọn tó wà ní àyíká rẹ̀. Bàbá pọ́ pààlà pẹ̀lú ẹnìkan, àwọn tó tilẹ̀ Fúnlẹ̀ náà ní wọ́n pààlà ìjọba ìlẹ̀ ìyẹn ní ń pè ní Ìbàdàn kejì.
Àwọn tó fúnlẹ̀ náà.
Láti bẹ̀ ló ti máa ọdẹ káàkiri, torí ọdẹ ní jagunjagun ní ilé ìwé ṣe. Bí tó ti ń ṣọdẹ káàkiri, wọ́n wá ní kó tún sún kúrò níbẹ̀, ó wá sí orí yangi.
Orí yangi.
Orí yangi yẹn ló di ọjà ọba lónìí.
Nítòsí wá bí.
Wọ́n wá tún wá síbẹ̀. Lẹ́yìn tó tẹ̀dó síbẹ̀, kí ọ̀pọ̀lọpọ̀ ìlú, ọ̀pọ̀lọpọ̀ abúlé tó ń dé ní sùn sí ẹsẹ̀ ni wọ́n rìn gbà yẹn. Tó bá rìn níbì kan, a sì mọ̀ pé nígbà tí ń bọ̀ gan-an tẹ́lẹ̀, ọ̀nà Èjìgbò bí lọ́gbà tó fi ọmọ àbúrò ẹ̀ kan fún Eléjìgbò aya tó kọjá wá sí ìlú. Gbogbo àyíká yìí ló fi àwọn ọmọ sí. Èyí tó fi sí ibì kan bẹ́ẹ̀ wọ́n pè ní Ìkìjà.
Ìkìjà.
Ó fi
Ṣé Ìkìjà yẹn ní Ìbàdàn náà ló wà?
Ìbàdàn náà ó fi
Torí mo gbọ́ pé Ìkìjà wà l'Abẹ́òkúta.
Bẹ́ẹ̀. Tó gbàlà ló fi sí Ìkìjà yìí. Náà bí àwọn ìkan nínú àwọn ọmọ ẹ̀.
Òkèrèwú.
Òkèrínú.
Òkèrínú, Òkèrínú.
Òkèrínú yẹn ní máa lọ gba ìṣàkọọ́lẹ̀ wá láti gbogbo abúlé tó wà ńbẹ̀. Abúlé pọ̀ o, Olórógbó ni, ti bàbá yìí, bàbá ìkẹrin, àkátà àpá, gbogbo ẹ̀. Orí ọkàn ó tó bẹ̀, ó tó fún wọn kálukú ni. Wọ́n sì mú ìṣàkọọ́lẹ̀ wá.
Fún Lágelú.
Ṣùgbọ́n gbà Lágelú papòdà, ó sọ fún wọn wípé gbogbo padà wílé níbi tó fẹ́ lọ.
Wọ́n wá gbé padà bẹ̀. Àmì tí wọ́n mú wá bẹ̀ ni wọ́n mú padà wá sí ọjà ọba níhìn. Ìní a máa ń bẹ ẹran sí.
Ẹ máa ń bẹ.
Bẹ́ ẹran sí.
Ok, bẹ́ ẹran, ok, ní ọjà bá ń bí àbí?
Ọjà bá ń bí. A máa ń bẹ ẹran. Ilé náà wà ńbẹ̀.
Ilé.
Òkè Ìbàdàn náà wà ńbẹ̀. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ tá a bá ṣe, onílé la ti lọ gbé.
Níbi.
Yóò jáde. Yóò padà dé nílé ní ó kù ọ̀sẹ̀ kan tí ó jáde. Ó níṣẹ́ tí ó lọ ṣe lọ́hùn. Kó tó wá gbé oyè wá sí ìlú. Kí wọ́n tó kó tó di oyè Abọ̀kídé, ọba rẹ̀ ló jẹ.
Ọba.
Lágelú. Ọ̀rànmíyàn wá dé ládé. Lẹ́yìn tó dé ládé tán, Olúọlẹ̀ ọmọ ẹ̀, lẹ́yìn ìgbà tó papòdà tá a lọ sin, Olúọlẹ̀ jọba nílùú Ìbàdàn náà. Odò tó jọba nílùú Ìbàdàn náà ni. Adéṣọlá jọba nílùú Ìbàdàn náà ni. Ẹ̀yìn ìgbà táwọn kú, wọ́n wá ọmọ bàbá láàmú, ọmọ ọba yẹn mú wáyé. Wọ́n wá wò pé ó kéré tó kéré, wọ́n bá mú ẹnìkan tó jẹ́ ìyá, tó jẹ́ ìyàwó Olúbùyí, wọ́n mú wá pé kó wá jẹ Olúbàdàn kí ọmọ tí oyè ó tún tó dàgbà. Ṣùgbọ́n wíwá tí wá ìyẹn wá, ọmọ ẹ̀ kan tẹ̀lé wá.
Láti Èjìgbò.
Àkáàsì náà ń pè é.
Àká.
Àkáàsì.
Àkáàsì.
Tó máa tì. Ó wá ọkàn tiẹ̀ wá pé òun lòun ó jẹ ọba lè ya Òun.
òun.
Àwọn ọmọ ọba náà wà gbà pé
ọmọbìnrin ni ọ́.
Ríjọ́nà tó jẹ́ ìyá rẹ̀ ní kí regent yẹn ní kí àwọn gba ọba regent láàyè.
Ṣùgbọ́n ìwọ ọmọ.
Ìwọ ọmọ tó àárín wọn wá.
Èdè àìyedè wà.
Ibi tí àwọn tó ń pera wọn ní Atóbiṣe bàbá ológun bí wọ́n ti ríbi wọ
Ilé nìyẹn.
Àtibẹ̀ náà láti wá bí o, látòrí ilé náà náà ló ti wá bí, torí pé odò kan wà bí wọ́n pè ní odò.
Ní agboolé tá a wà yìí.
Ibẹ̀ sálẹ̀ odò ni wọ́n máa ń mu. Wọ́n wá wọ́n roko ń bí, wọ́n gbin àwọn nǹkan jẹ síbí látọ̀hún yẹn wọ́n wá bí. So gbogbo iṣẹ́ tá à ń ṣe ń bí nìyẹn. Ìgbà tí àyè èdè àìyedè yẹn wá wáyé, ẹni tí wọ́n fi jẹ baálẹ̀ ọjà ńgbà yẹn, wọ́n ń pè ní Mọ́yè, baálẹ̀ ọjà. Nígbà tí èdè àìyedè ti dé, ṣe mọ̀ pé bí baálé baálé bá kóra jọ, ọ̀dọ̀ baálẹ̀ ọjà náà ni wọ́n parí ẹ̀ sí, torí pé òun jẹ́ baálé, ó jẹ́ baálẹ̀ ọjà. So ibẹ̀ náà ni wọ́n kọ́rọ̀ lọ bí wọ́n fi yí ọ̀rọ̀ Olúbàdàn sí baálẹ̀ baálẹ̀. Olúbàdàn yẹn Wọ́n pa ibi tí wọ́n ti ń bá a bọ̀ tó ti dàbí ẹni pé wọ́n pa Olúbàdàn tì.
Wọ́n gbé tì.
Àwọn ọmọ ẹ̀ wọ́n jọba, àwọn ọmọ ìbí mẹ́rin márùn-ún ti jọba. So àwọn tó yẹ ó tún jọba, wọ́n ń bẹ ní ibi tó yẹ kí wọ́n jẹ́ nígbà wọn ò sì torí pé ilé Adéṣọlá ní ilé Olúwo tí wọ́n ń pè ní Ilé Olúwo ní ìsìn.
Wọ́n pè lólúwo ní.
Ilé Adéṣọlá. Ilé Àrẹ̀mọ ọmọ Lágelú. Ilé ẹ̀yìn tí wọ́n ń pè ní Ibà.
Ibà.
Olúyọ̀lé. Ilé rẹ̀.
Ilé Odùsó.
Odùsó. Ilé tí Odùsó jọba sí gẹ́gẹ́ bí Olúbàdàn. Ibẹ̀ ní ń pè ní Ọba Olúyọ̀lé. Ọba ó tó dé rárá.
Níbẹ̀ yẹn ti wà.
Ní ibẹ̀ yẹn ti wà. Nígbà bá dé. Ilé Olúwo yẹn tó mú kí Olúwo dé Ìbàdàn Lábọ́sìndé.
Nígbà tí wọ́n fi nǹkan ọlá ọmọ Olúbàdàn tí wọ́n fi rúbọ, tí Olówu fi rúbọ.
Oló?
Olówu.
Olówu, ok.
Ó fi rúbọ fódò ọba. Ó ti lọ ogun, ogun ò ṣeé lọ, odò kún. Wọ́n wá sá sọ pé kódò ó fún un láàyè, gbogbo ẹrú ó sì tù tó ṣe gbogbo ẹ̀. Ó wá dá májẹ̀mú pé òun ó fún odò ọba ní nǹkan tóun bá lọ ogun, tóun bá bọ̀, tóun kẹ́rù bọ̀. Àìlà nǹkan tí ó fún un ló mú wàhálà wá. Nígbà tó sá lọ ogun, ọjà ogun, ó ṣẹ́gun, ó ń bọ̀. Dídé tó dé odò ọba,
Omi ti ga.
Odò ti ga. Ó kẹ́rù dà sí. Gbogbo ohun tó ní ló wú. Wọ́n bá fi gbé fátẹ́.
Kí ló dé?
Ìwọ ló dalẹ̀ odò. Kí ni mo dalẹ̀? Ó ní Olówu ní nǹkan.
Ọ̀rọ̀ láti ìyàwó rẹ̀ jẹ́.
Ẹgbẹ́ rẹ̀ wò bẹ́ẹ̀. Ìyàwó rẹ̀ ọ̀la. Tí ọmọ Olúbàdàn ló fi tọrọ. Kì í ṣe ohun tó ń wí nù. Nígbà tí wọ́n rí pé wàhálà tó ń pọ̀, àwọn Olùbàdàn bá yí ní ojú padà lórí ẹ̀kú rẹ̀. Kó tó délẹ̀, òkìtì ti kàn wá bá Olúbàdàn.
Odò ti fà.
Odò fà, ó ti lọ. Ṣùgbọ́n kó tó délé, Olúbàdàn wá rán ni sí. Ó káàbọ̀ o, ó kú ogun àjàṣẹ́gun o, kí wọ́n kí ọmọ òun náà o, wọ́n lọ́mọ wọn ń sùn lọ́wọ́, ọmọ wọn ń rẹjú. Àti ẹ lọmọ ní ẹrú ti Olúbàdàn, àti ẹ ní ẹrú ti Olówu, Táyé Kẹ́hìndé ni wọ́n, ọkùnrin sì làwọn méjèèjì. Ó tún wá rán lọ. Ó ní ó sùn lọ́wọ́, ó ń rẹjú ní òde. Àtòkú àtàyè ọmọ òun.
Ẹ bá ń gbé.
Láàrin Olówu. Ìjà yẹn ló tú ó tú pátápátá tó di pé lẹ́yìn ẹ̀ ní wọ́n lọ tẹ.
Ìgbà tá a wá dé ojúbọ yẹn, a wá rí bíbẹ̀ yẹn ṣe rí. Kò tẹ́ wa lọ́rùn, kò pọ́n ilẹ̀ Ìbàdàn lé. A wá wò pé kí ló lè dé, kí ló lè fà á nígbà tá a bá dé ọ̀dọ̀ ẹ̀yin tí ẹ níbẹ̀ tẹ́ ẹ jọ́mọ Lágelú, ọmọ Òkè Ìbàdàn, á béèrè kí ló dé tíbẹ̀ yẹn fi rí báyẹn, torí pé inú ìrírí táwa ti rí àti lọ káàkiri irú ààyè bẹ́ẹ̀, ààyè àpò àáwò táwọn èèyàn á máa wò káàkiri àgbáńlá ayé òun níbẹ̀ máa ń jẹ́. Kí ló dé tó fi rí bó ṣe rí yẹn?
Ẹ ṣé nínú ọ̀dà ibẹ̀ ò déédéé rí bẹ́ẹ̀. Àwọn èèyàn ní wọ́n ba ibẹ̀ jẹ́ kò rí bẹ́ẹ̀. Lóòótọ́ ibẹ̀ wà gẹ́gẹ́ bí igbó tí wọn kì í ro. A ò gbọdọ̀ fọkọ́ ṣálẹ̀ ńbẹ̀ ká má bàa ta Lágelú lójú. Wọ́n wá fi àwọn olùṣọ́ síbẹ̀. Olùṣọ́ tí wọ́n fi síbẹ̀ òun náà ni Òkèwíní. Pé kó máa bójútó, kó máa ṣọ́bẹ̀, kẹ́nikẹ́ni ó má bàa wá dáko ńbẹ̀.
Òkèrè nìyẹn, sóko oyè ni àbí ó kọ tán sọ̀yàn?
Ó Ókọ rẹ̀.
Ó kọ oyè. Ó kọ rẹ̀ ní Òkèrè nìyẹn, ok.
Bókè Wálé ṣe wà.
Ó ti yé, ó ti ibẹ̀ yẹn ti yé wa. Wọ́n wá fi sọ́wọ́ ẹ̀rù kan máa.
Máa ṣọ́bẹ̀. Lóòótọ́ Ìkìjà ní í gbé. Láti Ìkìjà á máa ṣọ́bẹ̀ yẹn. Torí ó jẹ́ jagunjagun, ó jọ́dẹ. Ọlọ́run fún ní
agbára.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ gbogbo àwọn bàbá wa.
Alágbára ni wọ́n.
Alágbára ni wọ́n. Ìyẹn lòun lọ bẹ̀. N tí wọ́n fi ń pè wá ní Abọ̀kè Abọ̀kè. Olúbàdàn ni bàbá wa. Kí ló wá ṣẹlẹ̀ ni pé ńgbà tí wọ́n ti ń jẹ baálẹ̀, ó wá di ayé baálẹ̀ Oyèsídé tí wọ́n pè ní Ògúndípò. Olú ò tíì gba Òyó ńgbà náà. Baálẹ̀ ló wà. Baálẹ̀ là ń pè é. Òkèwálé náà sì máa ń lọ ṣèpàdé ńbẹ̀ pẹ̀lú wọn tí bàbá rẹ̀ máa ń lọ láti lọ ṣèpàdé. Wọ́n wá lọ ṣèpàdé níjọ́ kan. Ọ̀tẹ̀ ti dé nù. Wọ́n bá ní ta ló Wá sípàdé. Bàbá àwọn ló ní kó wá sípàdé. Àwọn ò wọ́n pàdé. Ẹ pé bá pè fún yàn. Ó sì wá lè bí tí ń lọ báyìí. Lọ́sàn-án gangan, Ọ̀rán.
Olú Ọ̀rán.
Olú Ọ̀rán. Ọba gbogbo. Iwájú àtẹ̀yìn. Ó fẹ́ jáde ojú òjò wọn.
Wọn ò rí bí tẹ̀.
Nígbà tí ò rí irú ẹ̀ lánàá nínú ìlú.
Àbí?
Ojú ọwọ́ wọn bá padà nù ìpàdé, wọn bá gbé ipá. Olú lọ jáde láàrin. Koríko báyìí wọ́n fi lẹ̀. Ṣùgbọ́n ẹyẹ wọn ò kọ́ kà sí bó ṣe lọ. Wọ́n á sáré lọ. Ó dágbére fún bàbá rẹ̀ tó lọ o. Nígbà tí ẹyẹ òkè bẹ́ẹ̀ ṣe, baálẹ̀ náà, àwọn ọmọ ẹ̀ ọjà gàn. Ìyàwó ẹ̀ ò bímọ, kò sí kankan. Nígbà ó gbé bátẹ́, wọ́n á ní kó lọ òòṣà wo lẹ kọ̀ tẹ́lẹ̀ ṣe mọ́. Bàbá Ìbàdàn náà wá. Wọ́n wá rán mi wá sí ọ̀dọ̀ bàbá pé, bàbá, àwọn bọ́ọ̀kì, àwọn ṣe báyìí. Ẹ bọ́ọ̀kì, ẹ lọ pe Bímpé wá. Bímpé wá. Ọmọ ibi tí ọ̀rẹ́ rẹ̀ lọ. Wọ́n bá débẹ̀. Wọ́n sá sọ fún pé ẹsẹ̀ tó wá rí o. Lọ́ba wá rí. Ọmọ bí ọ̀rẹ́ rẹ̀ lọ lábẹ́òkúta yìí. Ọba débẹ̀. Sọ pé àdán tí ń rọ̀ o. Tó bá fẹ́ bá ohùn lẹ́nu mi. Ojú òun ti rán sí i. Bó sì ṣe dán, bí wọ́n ti fi sọ fún un, ó sì di odò.
Ó ń bọ̀ wálé.
Ó délé, wọ́n bá bàbá. Bàbá ní ilé lọ́rùn mi sí ọ, lọ bá.
Ìyẹn baálẹ̀ ńgbà yẹn.
Wọ́n bá gbogbo kí ní ọwọ́ rẹ̀. Ìgbà yẹn, ọjà ni wọ́n rẹ́. Wọ́n lọ sọ́jà lọ, ìlọ nínú ìgbà ni, ìgbín ni, iṣu ni, adìẹ ni, awó ni, gbogbo nǹkan ni, màálù tí wọ́n lò. Wọ́n fa màálù wá, wọ́n lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ayé tuntun ṣe. Ẹ̀jẹ̀ tí Babalágbolú dá, wọ́n ṣe, wọ́n lọ gbó lọ́hùn, wọ́n lọ ṣe, wọ́n sì ti ìlú bí. Ó sì rí pé ó lókìkí. So, ìgbà tí wọ́n wá rúbọ yẹn, ejò ló pa Wálé ní lọ́dún náà. Ọdún kejì kó tó pé fúnra wọn ni wọ́n wá béèrè. Gbígbé fá dé lọ́dún kejì ni kálukú ti á múra lẹ̀ pé ẹsẹ̀ ẹ̀rọ tẹ́ gbé wọ ilé bàbá baálẹ̀, ọ̀tún á ní ẹ gbé délé mi. Wọ́n bá tún gbogbo bí wọ́n ṣe dá lóhùn lọ ní àjọ ń bí tí wọ́n dá lóhùn tán, kálukú wá lọ ilé ẹ̀. Bàbá, bí a bá ti kúrò ní ilé mi lẹ̀ ń bọ̀, bí a bá ti kúrò, ó ti di pé wọ́n mú àbọ̀. Bí bàbá ṣe
Mm.
Àwọn tó jẹ́ pé bàbá ti jáde, bàbá dé ọjà bàbá.
Ká tó lọ síbi ọdún Òkè Ìbàdàn yẹn, ẹ jẹ́ ká kọ́ sọ ibi tí a ti dé, ibi tá a ti ń bọ́rọ̀ bọ̀ tó fa ibẹ̀ yẹn tó fi rí bẹ́ẹ̀ yẹn. Ẹni ò ṣàdédé rí bẹ́ẹ̀.
Tí wọ́n á rí táwa rí ni pé bá a bá fẹ́ sókè Ìbàdàn, òkè rírì ní ọ̀gbà gbogbo ohun tí àwọn ta fúnlẹ̀ wọn náà bá wọn sókè Ìbàdàn. Lẹ́yìn òkè rínú, níbo tó ń lọ, Àwọn ọmọ ẹ̀ náà bẹ̀rẹ̀ sí Gbà wá.
Tí gbà á.
Wọ́n mú wá, wọ́n rù wá. Ẹtù ní wọ́n pa ni, erin ní wọ́n pa ni, ẹfọ̀n ní nǹkan kan ní. Wọ́n á kó wá torí pé ibẹ̀ ti padà di igbó. Ojúbọ tí ibi Lágelú lò nígbà tó ti ṣí wá sí Oríyẹbí.
Igbó padà.
Ṣùgbọ́n àwọn tí wọ́n fún nílẹ̀, bí a ṣe ń bójútó náà, wọ́n ń ṣe ojúṣe.
Wọ́n mú nǹkan wá.
Bẹ́ẹ̀ bá débẹ̀ ní ìsìn, bẹ́ẹ̀ ṣe wí bẹ́ẹ̀ ṣe débẹ̀ yẹn.
Wọ́n ti tà tán. Ẹ ti tà tán àbí wọ́n ti tà tán? Àwọn wo náà ń tà á?
Àwọn amúlétò náà, àwọn tí wọ́n fún.
Ok, wọ́n lẹ́tọ̀ọ́ sí láti tà á àbí?
Even wọ́n bá a débi pé láàrin kan wọ́n fẹ́ sọ pé àwọn gan-an ojúbọ níbi tí ọ̀rọ̀ wọn dé. Tó jẹ́ pé bàbá wa tó wà ńbẹ̀ yìí, wọ́n gbé délé ẹbí.
Bàbá?
Bàbá wa tó wà ńbẹ̀ yìí.
Abọ̀kẹ́ rẹ̀.
Tó wà ńbẹ̀ yìí. Wọ́n gbé délé ẹbí pé ọ̀lẹ́gbà tí wọ́n ọ̀lẹ́gbà tí wọ́n Àtàǹkì bá ní kí lẹ̀yin kí lẹ̀ ń wí láéláé, ibi tí bàbá àwọn ti ó sá pàṣẹ pé kí wọ́n máa bọ̀ nílé òun. Ìgbà yẹn fún Ogun lọ rẹ̀ àwọn abánijà abánigbé sọ fẹ́ gbalẹ̀ mọ́ni lọ lọ́sùn.
Ó tún lọ. Ẹ̀yin tẹ́ ibi tó mọ́rọ̀ dé yẹn ló mú mi rántí nígbà tí mo débẹ̀. Mo rí ẹni tí mo bá sọ̀rọ̀ ńbẹ̀, ó fi chain kan pé tí wọ́n fi yí ibi tí bàbá gan sùn sí. Mo wá rí ilé kan tí wọ́n ti kọ́lé kan bẹ̀. Wọ́n á pé, ah, bó ta ló láyà láti kọ́ irú ilé sí ibẹ̀, torí kò jìnnà síbẹ̀ pé mo wá ní àmúlẹ̀ náà ẹ̀yin náà ni ó ṣe ẹ̀yin kọ́.
Íbò lẹni tí wọ́n lọ rà á. Àwọn tó tà fún Ọlọ́run sì fi mú wọn lọ́wọ́lọ́wọ́. Torí lọ́wọ́lọ́wọ́ sì wọ́n ti kọ́.
Ok, ẹjọ́ ti wà kóòtù. Ẹ̀yin lẹ gbé lọ ilé ẹjọ́ ni àbí bó?
Àwọn tí wọ́n rà yẹn tún gbé wọn lọ ilé ẹjọ́.
Ok, ẹ̀yin nígbà tán rà, ẹ̀yin wá sọ pé kò yẹ kán ra bẹ̀ àbí?
Irọ́, òun ò sí ẹ̀rí àmójútó ẹgbẹ́ abájẹ́ kóòtù láwọn lọ sọ̀yẹ́ kóòtù.
Ká má tù bẹ́ẹ̀ yẹn. Bọ̀ sí bíbẹ̀ yẹn sì ń yẹn sọ tẹ́ ń lọ́rùn torí ẹni nínú àlàyé yín báyìí, ẹlẹ́yìn ni ẹlẹ́tọ̀ọ́ síbẹ̀ yẹn. Ẹ sì lẹ́yìn bọ́dọ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Sọ ẹ̀ ń débẹ̀ tí wọ́n fẹ́ sókè Ìbàdàn sẹ́mọ́.
Á lọ bẹ̀.
Ẹ lọ bẹ̀. Bó ṣe wá rí yẹn, ó tẹ́ ń lọ́rùn lójú ọwà bẹ́ẹ̀.
Kò tẹ́ wa lọ́rùn, ṣùgbọ́n tí èèyàn bá fẹ́ ṣe nígbà táwọn alátakò ń ṣe tí wọ́n ń ṣe níbẹ̀, kò jẹ́ kí á ní àǹfààní àti ṣe gbogbo ohun tí ó wù wá ṣe níbẹ̀.
Ó wù yín Tó yẹ kẹ́ ẹ ṣe.
Even ní ọjà bá ń bí a tún dáwọ́lé à ń ṣe.
Tọ́jà bá yẹn tó jẹ́ bíi ilé Ojúbọ Àbọ̀kẹ́.
Ilé abọ̀kan ojúbọ Abọ̀kẹ́.
Ok.
Wọ́n bẹ̀rẹ̀ nípa béèrè pé ṣé èmi tẹ́ tó wà níbẹ̀ ń bọ̀ wọ ibi tẹ́ ẹ̀ sàn náà.
Tá a sì lákè sí nìyẹn.
Àwọn ẹni tí mo lọ sí sẹ́ẹ̀ àwọn ni wọ́n wà bẹ̀ president
Nígbà náà.
Wọ́n ní ẹgbẹ́ mo dẹ̀ tún ti lọ rán wọn létí láìpẹ́.
Òkè tó ti padà lọ bẹ̀ látìgbà náà. Tó mo fẹ́ béèrè pé kí ló dé tí wọn ò fi wá sí mọ́ látìgbà ìgbà tán gbégbèsè lákọ̀ọ́kọ́ yẹn, ó tó ọdún mélòó sísìn? Ah, ó ti pẹ́.
Ìgbà tí ṣùgbọ́n mi ò gbé mo ti kúrò nílé àti wálé mi. Ṣùgbọ́n nígbà mo tún wá dé ní bó ni mo tún lọ wọ́n Láyé bàbá Oyèrò. Àwọn ni wọ́n fi helicopter wọn wọ́n sọ pé éékà 5 pé àwọn yọ ọ́ lẹ̀. Nígbà tá bàbá tó wà níbẹ̀ ní ìsìn náà ló tún fi lọ ọ̀dọ̀ wọn. Tá a bá ti lè nǹkan tá a fún a ṣe tán kí wọ́n ṣàgbégbèsè wọ́n sì gbégbèsè àwọn rẹ̀ torí wọ́n yan mẹ́rin kan wá. Àti wọn lọ́wọ́.
Ṣe fáwọn láàyè o.
Èmi náà mo dá wọn lóhùn níjọ́ náà lọ́hùn. Bí mo ṣe ń sọ yìí, àwọn tí wọ́n wálé náà mọ̀. Tẹlifóònù nọ́mbà mi ń bẹ lọ́wọ́ wọn.
Wọ́n á pè
Kan mo ṣe pé mo gbà.
Tí wọ́n láwọn committee tán wá ń gbà yẹn. Ṣùgbọ́n ní nọ́mbà ààrẹ bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀.
Wọ́n yẹ kẹ́ ẹ lè máa bá wọn sọ̀rọ̀. Ẹ gbé ìgbésẹ̀.
Mò ń lọ bẹ̀ ọ́.
Kí lẹ lérò pé ó lè dí àwọn náà lọ́wọ́ tí wọ́n gbé ìgbésẹ̀ mọ́? Torí àti rí pé fẹ́ ṣe bí wọ́n bá fẹ́ ṣe nǹkan bẹ̀ ni àpẹẹrẹ tán ṣe yẹn wọn ò ní ṣe. Kí lẹ lérò pé ó dí wọn lọ́wọ́?
Torí pé mo gbé ìgbésẹ̀ lọ́dọ̀ kọmíṣánná tó wà fún àṣà lọ́wọ́lọ́wọ́ yìí.
Culture, yeah.
Débẹ̀ ní àtìtàbẹ̀ ó ní Ìbò Ìbò lọ́ àrà. Lágbára Ọlọ́run, Ọlọ́run ti ṣe báyìí. Ẹni tó rà náà yóò rí
Ọ̀dà. Ṣe
Bàbá bí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ mọ̀ pé gbogbo nǹkan á lè.
Àwọn náà máa gbọ́ báyìí, àwọn tọ́rọ̀ kàn náà ti máa gbọ́ báyìí, àwọn náà ti máa gbọ́ báyìí, wọ́n dẹ̀ ti máa rí. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá náà ni ẹ ti gbọ́ yẹn. Tẹ́yìn náà bá ní nǹkan tí ẹ rí tàbí àtúnṣe kan tí ẹ rò pé ó tún lè bá bẹ̀ yẹn tó lè mú kí bẹ̀ yẹn kó di tourism center fún gbogbo àwọn àgbáláyé láti wá máa gbé wò, torí pé tá a bá ń sọ nípa Lágelú, ọkùnrin takuntakun, akọni èèyàn òun ni Lágelú, ó sì yẹ kí ibẹ̀ yẹn kó jẹ́ àyè ọ̀wọ̀, kó jẹ́ àyè àpọ́nlé. Ká tó máa lọ, a máa ń rí àwọn bíi status àwọn èèyàn ńláńlá takuntakun káàkiri ìlú Ìbàdàn, pàápàá jùlọ orí ti Lágelú, ti Ìbà Olúyọ̀lé tó wà ńbẹ̀ yẹn àtàwọn míì náà. Kí ló dé tí eléyìí ò fi wáyé?
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká tó tó jẹ níbẹ̀ wọ́n dà. Tí ò ní jẹ́ bàjẹ́. Gbogbo àtọ́rọ̀ náà kàn ń gbọ́ báyìí. Àtúnṣe tó bá yẹ wọ́n ṣe, wọ́n sì gbọ́dọ̀ ṣe. Torí pé onílùú kò ní fẹ́ ó tú. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àwa ń
Fi ṣe sùúrù.
Wọn ò lè gbé ìlú Ìbàdàn lọ. Wọn ò sì lè gbé fẹ́lòmíì, kò sọ́gbọ́n ẹ̀. Ẹnìkan bá pò ló ń tẹ̀ ọwọ́ ìlú Ìbàdàn ni àbí wọ́n ló tẹ̀ Ìbàdàn. Bọ́ọ̀ jẹ́ jagunjagun kan, wàá jagun nílùú Ìbàdàn. Ṣé torí pé ibi ẹ̀kẹta yẹn tí mò ń sọ, Ìbàdàn kẹta tó dúró. Tó bí Ìbàdàn kẹta ni pé ọmọ Lágelú tí wọ́n fi ọmọ Olúbàdàn tí wọ́n fi rúbọ.
Ní odò.
Odò.
Odò ọba.
Ní wàhálà ti ṣẹlẹ̀. Lágelú náà, àwọn ọmọ Lágelú náà ló tẹ Ìbàdàn kìíní, náà ní kejì, náà ní kẹta. Nínú ẹ̀kẹta yẹn kó tó dúró, ogun tá à ń jà lọ́wọ́ ní ẹ̀ fi rán mi sí Lábọ́sìndé, ọmọ aroko ní tí ọpọ́n apá Adégúsì láti ilé èpo àti èpo èpo òdòrùn ọpádí láti Ilé Ifẹ̀ àtàwọn olóko bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní tó ṣẹlẹ̀ sí lẹ́yìn ìgbà tógun parí tán, kálukú padà. Bọ́sìndé ò lè padà torí pé ìyàwó ẹ̀ tó bí oyún. Nígbà tí ètò bímọ náà, ó bí lọ́kùnrin. Ẹsẹ̀ lérán sì rìn ló fi wà bẹ́ẹ̀. Tó jẹ́ pé ilé Adéṣọlá ni wọ́n dé sí. Òun nìkan náà ni ò padà.
Tí Olúbàdàn bá fẹ́ gbadé, nínú ìṣẹ̀ṣe, a máa ń ní ó gbọ́dọ̀ délé Lábọ́sìndé. Ṣé kí ni, ṣé ipa tó ní náà ló bí bẹ́ẹ̀ yẹn àbí kankan míì wà ńbẹ̀?
Nígbà tí baálẹ̀ baálẹ̀ tó dé, baálẹ̀ tí baálẹ̀ tó dàbí ẹni pé wọ́n sidetrack Olúbàdàn. Torí pé 1930 ni Abbas tó sọ pé òun fẹ́ jẹ ọba.
Láti di baálé Elélùbọ́ tó wà.
Balógun Elélùbọ́ ni tẹ́lẹ̀, ó wá di baálẹ̀ ìlú. Baálẹ̀ ìlú tó dà, ó wá lóun fẹ́ jẹ Ọba ní bàbá wa Wálé.
Olú.
Wá ní ẹ̀ ń bá nǹkan míì bọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ náwó sọba, àwa ọmọ ọba wà níbí. A sì fún ní Olúbàdàn, bàbá Olúbàdàn ní kí wọ́n fi gbogbo kọ́mọ́dọ̀tì gbogbo ẹ̀, Ọlọ́run ó yanjú ẹ̀.
Ó dàrú jáàkì mọ́ wọn lọ.
Ní 1936 yẹn, wọ́n fa case yẹn títí, àwọn méjèèjì tó fún ní
Ọdún kan náà làwọn méjèèjì ṣe.
Ní wọ́n fún.
Ìyẹn Ọba Abbas àbí Akínyẹlé.
1936. Baálẹ̀ Abbas lọ́dọọba àti Àbọ̀ Wálé.
Akínyẹlé. Òkèwálé.
Tó challenge ẹ̀ pé òun lè jọba. Ìran Alágídó ni ọba ìlú Ìbàdàn, àwọn sì wà. Èdè àìyedè yẹn tó kábíyèsí Aláàfin ìlú Ọ̀yọ́ ńgbà náà, Ọba Lámídì ṣẹ̀ṣẹ̀ kúrò nígbà náà. Àti gbọ́ ńkọ́.
Ẹ ṣé. Ṣùgbọ́n ìlànà tán ń lò ní ìsìn tá fi ń jẹ Olúbàdàn, gbogbo wa ti mọ̀ yín náà mọ́ bàbá pé láti Mọ́gàjì ní ti bẹ̀rẹ̀ jagun lọ sókè. Ṣé mọ́gàjì náà wà ní agboolé? Torí ẹni ẹlẹ́yìn lẹ jẹ Olúbàdàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé Oníbàálẹ̀ dé, kó tó padà di pé Olúbàdàn dé. Ṣé ẹ wá torí pé wọ́n ti gbà lọ́wọ́ yín, ṣé ẹ̀yin náà ní mọ́gàjì?
Tó ṣẹlẹ̀ láti 1930 nìyí. Tí wọ́n sọ fún ọ náà ni pé tí bàbá wa Òkèwálé wí ni pé òun
Òun ní nǹkan.
Kọ́ máa jẹ́ Oníbàdàn, kọ́ máa jẹ́ Olúbàdàn. Ó ní bàbá mi Olúbàdàn, ẹ ṣáà ní kí n máa tó dé Olúbàdàn. So wọ́n fà á títí àwọn méjèèjì tó fún ní so níbẹ̀ yẹn mo sọ pé débẹ̀ ohun Òkèwálé mo sọ.
Pé ẹni kí n tò sí, èyí ta ni kí n tò sí, so ẹ̀yin ò sì fẹ́ tò.
Àmọ́ ilé
Nǹkan ń tó Ìbàdàn ní báyìí o.
Ayé gbogbo ohun tó wù yẹn ní ọjà ṣiṣẹ́, ẹ jẹ́ á máa wò bọ̀.
Ká máa wò bọ̀.
Ká lè fi jà.
Kò sí wàhálà, ẹ ti ní á máa wò bọ̀, ṣùgbọ́n ò síbẹ̀ oníbò náà ṣe pín o.
Bó rí bẹ́ẹ̀, ó sì wà bẹ́ẹ̀.
Ọdúpẹ́. A kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lẹ́ẹ̀kan sí i. Ibi náà ni a ti gé pété fún ti tòní. Àtúnwá òun náà lọ̀rọ̀ wọn máa jẹ́ ní agboolé Lágelú Abọ̀kè nílẹ̀ Ìbàdàn. Lágelú bàbá Ìbàdàn. Ẹ ṣeun. Tajudeen Olówó Òkè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Títí ọjọ́ míì tá tán máa pàdé ní ibi tá a wà yìí ní agboolé Lágelú Òkè Ìbàdàn. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di o. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.